Bàbá ọlọ́dẹ wa ń kìlọ̀ fún rírò pé gbogbo ẹranko kọ́ lajá ń gbó mọ́ o. Ajá tó bá gbó mọ́ ẹkùn àfẹ̀jẹ̀wẹ̀, èyí tó bá wọlé tọ̀ kìnìún kò ní farare lọ. Rírò rò pé àwọn òkété tóun ń bá bàbá lọ sọ́kù ọdẹ tóun ń pa wálé ni. Kí ni mò ń gbìyànjú àti sọ? Ẹni bá mọ ọmọbìnrin yìí, ẹ sọ fún pé mi ò kì í ṣàwọn onítíátà ẹgbẹ́ o. Wòlíì lèmi o, wòlíì akọgun, kì í ṣe wòlíì onítàyè o. Ó bá wo ibi tí mo wà yìí, wàá mọ̀ pé inú aginjù ni. Má jẹ́ ń bẹ́ẹ̀ lọ́wọ́ lọ́rọ̀ ẹ o. So mọ̀ pé ìran sọ̀rọ̀ sẹ́ kì í sọ̀rọ̀ dànù. Mo tún máa bá ojú ọjọ́ sọ̀rọ̀ torí ẹ. Á ní kí ẹ̀sìn ó ta lé ẹ. A máa fi déètì ọjọ́ tó máa ṣẹlẹ̀ má dẹ̀ sọ sáyé. Bí ò bá dẹ̀ ti rí bí a jẹ́ pé kò sọ́lọ́run lókè. Mọ́ ẹ jẹ́ kí ọlọ́dẹ kó pe ajá ẹ̀ sí tòsí. Ajá tó ń gbòye bá wípé kì í ṣe gbogbo ajá, kì í ṣe gbogbo ẹranko lajá ń gbó mọ́ o. Ṣó o mọ̀ dí? Má taṣọ àgbà mọ́lẹ̀ o. Tó o bá taṣọ àgbà mọ́lẹ̀, o lè má ra aṣọ dàbóra o. Wo bí mẹ́ta lọ̀já àwọn àgbà o. Kí ni mo pè yìí? Mẹ́ta lọ̀já àwọn àgbà. Ọ̀já àkọ́kọ́, ọmọ náà fi ń pọ̀n. Ọ̀já abiyamọ ni wọ́n ń pè é. Òun náà máa fi ń pọn ọmọ, òun ló ń sú ọmọ mọ́ ẹ̀yìn ìyá rẹ̀ tó fi ń jẹ́ ọmọ tán fi ń só gbọ̀ngbọ̀ngbọ̀n. Èèyàn kì í bímọ kó má lọ́jà abiyamọ o. Ọ̀já ẹlẹ́ẹ̀kejì, ọ̀já sàkì ni wọ́n ń pè é. Ọ̀já tí wọ́n ń pè lọ́jà sàkì yìí làwọn awó ń lò. Wọ́n á máa ṣe kíni? Wọ́n á máa fi lé èjìká tàbí kán wé lọ́rùn. Kí ni ìtumọ̀ rẹ̀? Kì í kàn ṣe fásán, kì í ṣe yúnífọ̀mù nìkan. Òun gangan tán bá ti ń wọlé awo lọ, òun gangan ni significant wọn, signature wọn pé àwọn awo ló dé yìí. Ìyẹn fún àwọn tó ń ṣawo. Ṣé kí wọ́n sọ fún ẹ? Àtọ̀já àkọ́kọ́ tó jọ̀já abiyamọ, àtọ̀já saki, ọ̀já ayé ni wọ́n. Ọ̀já kan wà tán pè ní ọ̀já ọ̀run. Ṣé kí n sọ fún ẹ? Ọ̀já ọ̀run orí ni wọ́n fi ń bò. Òun rèé. Àwọn tó bá jẹ́ àgbà wòlíì ló ń lò. Tó o bá lágbà ń lé lọ pèdè tí mo pè yí fún wọn. Má jẹ́ ń wí ọ̀já lérí wọnú oko torí tiẹ̀ o, yóò lágbára díẹ̀ o. Bá lágbà ń lé lọ pèdè tí mo pè yí fún wọn. Má jẹ́ ń wí ọ̀já lérí wọnú tiẹ̀ o, yóò lágbára díẹ̀ o. Bó o bá lágbà ń lé, wá àgbà lọ sábà. Tó o bá dábàá, wá bá àgbà kó o pa ọ̀rọ̀ yìí tí mo sọ yìí fún wọn pé wòlíì akọgun sọ fún ẹ pé fìrífìrí òkú lajá ń rí o. Ìran ajá kan kì í rí fìrífìrí inú. Fìrífìrí òkú lajá ń rí o. Ìran ajá kan kì í rí fìrífìrí inú. Tí n bá tún fún ẹ àti ní àti tó ń ta aṣọ yìí, ó jẹ́ gbájúmọ́ aṣọ tiẹ̀ kó má ta. Àwọn tiẹ̀ ń wẹ̀ báyìí, wọn ò bẹ́ẹ̀ sọ o. Kán má bàa padà bẹ́ẹ̀ sọkún o. Àtọ̀já àkọ́kọ́ tó jọ̀já abiyamọ, àtọ̀já saki, Ọ̀já ayé ni wọ́n.
Wòlíì rapist, olè, armed robber.
Ọ̀já kan wà tó ń pè ní Ṣé kí n sọ fún ẹ?
Èmi ò ní kó má bú mi, ṣùgbọ́n ọjọ́ tí n bá ráyè tí n bá bù ẹ́ jẹ.
Kò ní dáa fún yàrá ìyá ẹ̀.
Àwọn tó bá jẹ́ àgbà Tó o bá lágbà ń lọ pèdè tí mo pè fún wọn.
Ẹ̀wọ̀n ló máa kú sí, ẹ̀wọ̀n. Case ẹ ti wà níbi tó wà.
Má jẹ́ ń wí ọ̀já lórí wọnú oko torí tiẹ̀ o, yóò lágbára díẹ̀ o.
Ẹ̀lẹ́sẹ̀ nìkan mo ní case against Wá bù mí jẹ.
Bó o bá lágbà ń lé, wá àgbà lọ sábà.
Alámúrọ̀bà ni ẹ́.
Tó o bá dábàá, wá bá àgbà kó o pa ọ̀rọ̀ tí mo sọ yìí fún wọn pé wòlíì akọgun sọ fún ẹ pé fìrífìrí òkú lajá ń rí o.
Olè ni ẹ́, olè. Olè ni ẹ́. Wo orí ẹni tí ó tú àṣírí ẹ̀ máa bọ̀. Máa play ẹ̀ sí.
Ìran ajá kan kì í rí fìrífìrí inú.
Mú ìwà rọ́bà olè.
Tí n bá túnú fún ẹ àti oní àti tó ń ta sọ yìí, ó jẹ́ gbájúmọ́ aṣọ tiẹ̀ kó má ta.
Pásítọ̀ ti kábọ̀. Bùnmi jẹ́. Ebí mi jẹ́
Àwọn tiẹ̀ ń wẹ̀ báyìí, wọn bẹ́ẹ̀ sọ o.
Wàá mọ̀ pé eyín ọká tó rí yẹn ó yàtọ̀.
Kán má bàa padà bẹ́ẹ̀ sọ fún o. Eyín tájá fi ń bọ́mọ̀ ẹ̀ ṣeré,
Ó yàtọ̀ sí gbogbo eyín tó kù.
Lọ béèrè lọ́wọ́ àwọn ọmọ tó pe Èlíṣà ní apárí.
Ẹ ní rí dààmú nínú ayé. Fọ́tò ẹ̀ wà bẹ́ẹ̀ ẹ bá ń da fọ́tò ìyàwó òun tiẹ̀ náà síta.
Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí wọn nínú wọn. Èmi ò ní kó má bú mi.
Ohun tó ti mí sí wa nìyẹn.
Ṣùgbọ́n ọjọ́ tí n bá ráyè tí n bá bù ẹ́ jẹ, wàá mọ̀ pé eyín ọká
Ẹ bá ń da tàwọn ọmọ ẹ, ẹ bá ń dà síta.
Ọká bá bà ẹ́ sà, téyín ọ̀kan bá ti gbé hàn, èrìkà gbà ni o.
tó rí yẹn, ó yàtọ̀. Ó yàtọ̀ sí gbogbo eyín tó kù.
Lára iṣẹ́ wòlíì náà nìyẹn lórí
Téyín ọká bá bà ẹ́ sà, téyín ọ̀kan bá ti gé hàn, èrìkà gbà ni o.
Múyìwá Akọgun amọ̀bà rapist, ó edit fídíò àbó ẹ̀ ti edit fídíò.
Ṣọ́ra ẹ o. Ṣọ́ra ẹ o.
Tó mo kí i káàbọ̀ sí apá kejì ọ̀rọ̀ ìkìlọ̀ èyí tí wòlíì Akọgun, wòlíì kan ní ìpínlẹ̀ Èkìtì, èyí tó ṣe fún Lizzy Anjorin. Ọ̀pọ̀lọpọ̀ ní bóòrò ṣe ká mi lára. Òṣèré tíátà ni mí, sọ̀rọ̀sọ̀rọ̀ ni mí, oníwèé ìròyìn ni mí, agbóhùnsáfẹ́fẹ́ ni mí, àmúlùtù ni mí pẹ̀lú. Bí nǹkan bẹ́ẹ̀ bá wá ń dún tàbá tètè wá sọ, ọjọ́ iwájú ajẹ́sẹ̀ lọ́rùn ìlú èmi pẹ̀lú. Kí ni ibẹ̀ nígbó tí ń dún mọ̀húrú mọ̀húrú?
Bí ó panijẹ kó panijẹ, bí ó sì panijẹ kó má ṣe panijẹ. Ó dún mọ̀húrú mọ̀húrú, ó níbi àti máa ń sọ irú ẹ̀ o. Ìdó mú kí mú apá kejì yìí wá. Mo kọ́ láwọn kẹ́kọ̀ọ́ dúpẹ́ láti pẹ́ ṣe bẹ́ẹ̀ tí ẹ wo apá kìíní lójú òpó Dígí Oòduà TV, tẹ́ wo lórí TikTok, tẹ́ tún wo lórí Facebook live ti Sunday Àgbáyéjági, lórí àwíṣẹ Sunday Àgbáyéjági TikTok, lórí Dígí Oòduà TV. Ah, ẹ yà mí lẹ́nu, àti wọ 50K nínú 50,000, àti oríṣiríṣi àwọn like, àwọn tó ṣíà ẹ̀dùn bá ń ṣe lé náà bẹ́ẹ̀. Ó lè kan Lizzy Anjorin rà ní ibi tí tó bá wà, bá ṣe Nàìjíríà, bá ṣe ìlú èbó. Nítorí kámẹ́rà wọn sọ fún yín o, mbà má wulẹ̀ sọ apá kejì. Mo rí àwọn kan, àfáà ni wọ́n ní orílẹ̀-èdè kan méjì ni àwọn tó sì lóko àti mo mọ̀ dáa tó máa ń wò wọ́n, tí máa ń wo bá ṣe ń ṣe ni kan wọ́n ṣe àmọ́tò láìpẹ́ ni wọ́n lọ ṣẹ̀sìn lọ́hùn. Ṣùgbọ́n tá ṣe lọ́yẹ̀, òun fẹ́ sọ̀rọ̀ sí ẹ bá ń ṣe ẹ̀sìn pápá, ìbá ṣe mùsùlùmí, ìbá ṣe kírísítẹ́nì, ìbá ṣe alábàáláyé, tó iṣẹ́ tèmi ò papọ̀ mọ́ iṣẹ́ tiwọn. Àti pé ní pápá láwọn ẹlẹ́sìn yìí, mo máa sọ, mo ní àwọn bàbá kan bẹ́ẹ̀ sọ pé mo máa ń bẹ̀rù láwọn ní Alhaji Abdulhakeem Yayi Akorede Alubarika, ìmáàmù àgbà fún ìlú Àkúrẹ́ àti gbogbo agbègbè ẹ̀. Ah, mo nífẹ̀ẹ́ sí bàbá rẹ̀, bàbá wọn gan mo nífẹ̀ẹ́ sí kó tó pọ́n pò ní ayé. Àwọn náà tó wọ́n wọ̀ tó pé wọ́n jẹ́ kí ìfẹ́ máa gùn sí, bó yẹ kó máa rí nu. Ẹjẹ́ àgbàgbé ká gbé ẹ̀sìn tì, ká wu ọmọlúàbí ìwà ara wa. Wọ́n àtàwọn lọ sọ̀rọ̀ táwọn sọ̀rọ̀ yìí nípò tó yẹ kí tá bá gbọ́ nǹkan tó pọ́n rí pé lé mo dúpẹ́ láti pé wọ́n dá sí ọ̀rọ̀ Pasuma nínú Àlàbí náà ń gbọ́ àwọn wòlíì ló ṣiṣẹ́, àwọn oníṣẹ̀ṣe wọ́n dá sí. Ṣe rí àwọn ìran ẹ má máa wò wọ́n bẹ́ẹ̀ pé wọ́n sọ pé irọ́ ni wọ́n pa o. Ìbá gbowó, ìbá má gbowó, ẹ jẹ́ kí àṣẹbọ kẹbọ jẹ́ bá pé ó fẹ́ gbowó ni. Ṣùgbọ́n kẹ́yàn sọ báyìí kó wá rí pé ẹni kò ní di àṣẹ, àfojúdi máa ń pààyàn o. Mo nífẹ̀ẹ́ sí Wàsíù Àlàbí o Pasuma pé kò ṣe àfojúdi lọ́gbọ́n tó gbọ́, ó gbé ṣíṣì ìgbésẹ̀ tí èmi ò mọ̀, ṣùgbọ́n kò gbé ìgbésẹ̀ lágbára ọlọ́ ẹ̀mí ẹ̀ máa gùn. Lizzy Anjorin, dákun, ìdí mo fi ń sọ̀rọ̀ Lizzy Anjorin tó fi mo fi ń pariwo, ìkan náà àwọn tí mo nífẹ̀ẹ́ sí ni, ọmọ tí mo fẹ́ràn ni. Bàbá wo ọjọ́ orí mi jùlọ dáadáa níbi iṣẹ́ tíátà mo jùlọ. Ìkan náà àwọn ọmọ wa níbi tó pé ibi tèmi fì sí ní kọ̀ǹsẹ́sì mi tó jẹ́ tíátà ni tèmi nífẹ̀ẹ́ sí. Bó bá ń bẹ lálàáfíà nìdùnnú mi, tó bá ń bẹ láti bẹ láyè nìdùnnú mi. Kò sí ibi tí ìbáwò kó wà ní ayé, tó bá ti wà nípò tó dáa, ìgbà ẹni dúró tèmi o. Èmi ò fẹ́ mọ̀ bóyá ojú lóko àbí èdè lóko, gbogbo ara jọ lóko ní àyè tiwa. Ibi tó kọ ní kálukú mọ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Òun lè lóko rẹpẹtẹ dé gbogbo àgbáyé, èmi náà ní tèmi dé gbogbo àgbáyé níwọ̀n bá bí tèmi. Mo máa ronú ní àwọn tí mo nífẹ̀ẹ́ sí jù ní ohun tíátà, Ibrahim Chatta jẹ́ àkọ́kọ́ nínú wọn, mi ò fi pamọ́. Ibrahim Chatta jẹ́ àkọ́kọ́ nínú wọn pé mo nífẹ̀ẹ́ sí jù. Ìdí abáyọ pé kò fi ìgbéraga sí ipò tó ní, ó kó èèyàn mọ́ra. Tóyọ̀sí Adésànyà, èèyàn mi ni, èèyàn mi gidi ni. Mo tún lè pe lọ́mọ mi tó ní ẹsẹ̀ mọ̀ pé bàbá ẹ̀ nífẹ̀ẹ́ òun, èmi nífẹ̀ẹ́ wọn dáadáa, àti àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Àwọn kan bẹ́ẹ̀ tó ẹjọ́ àfihàn rẹ̀ tó rẹjọ́ wa tá máa sọ, àwọn tá a sì nífẹ̀ẹ́ sí náà sọ ìbára wájú ẹ̀rọ òdodo tèmi sẹ́dà bẹ́ẹ̀ jáde légbò àwíṣẹ ìwé gbẹ̀rù láti sọ̀rọ̀. Wọ́n fẹ́ lọ sọ lọ sí gan ni ọ̀rọ̀ Lizzy. Ẹ dákun, ẹ tẹ́ pẹ́ lọ wá Màsáúdì lọ́lọ́ lọ sí tẹ́ lọ wà níbì kan èyí ẹ̀wọ̀ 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 ẹ̀wọ̀.
Sórí pé di kàbá làwà yìí.
Wàláì.
Ṣé wòlíì ní àbí wọléwọlé?
Wólì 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 wólì.
Òǹdún màhùrù màhùrù mọ́ Alájà Lizzy Anjorin, ìwọ orí ń tọ́ darí láyé, ó rí dáadáa sí àwọn èèyàn láyé.
Bẹ́ẹ̀ náà lọ lálàá wèrè tó ní Alhaji wa Haji Abdulwasiu Pasuma Alabi ipe yóò kú.
Kí ló dé?
20 ọdún lónìí, 100 ọdún lónìí, gbẹngbẹ tòkè Paso, ikú kúkú kan kò sí lójú Paso.
Sàn fi sí ọ ni bẹ́ẹ̀ náà lọ sọ pé pẹ́lá náà ọlọ́mọ ọmọ kékeré.
Ọmọ ọlọmọ wa lásìkò tí wọn wá rò pé ń lọ sọ no n ti ń sọmọ ní ìwọ kọ́.
O kí ló dé tó jẹ́ pé ìran burú lọ máa rí sáwọn èèyàn láyé títí ẹ, ó rí náà rí rí?
Kò sọ lórí ire nínú fábìlì tiẹ̀ ni.
Àbáwọn èèyàn kì í sórí eré nù ràn yín.
Èèyàn rí òsì nínú ìjọ rẹ ni.
Ó tún wá wí, ó tún wá ń sọ pé Alájà Lizzy ó tún ọ̀fẹ́ bá mú nǹkan, kí ló bá Lizzy múlẹ̀?
Àlùbáríkọ ọlá kàábà tá a wà ń dẹ yìí, Lizzy, ikú kúkú kò ní pa ọ́.
Lizzy Anjorin, ẹ̀mí rẹ̀ ó gùn.
Ò ní sáré.
Ìwọ ló borí àwọn ọ̀tá rẹ̀.
Èrò ọ̀tọ̀ ò ní jọlé ọ lórí.
Pẹ̀lú ògùn Ọlọ́run, ó máa ga ni, ò ní wálẹ̀ láéláé.
Ọlá àmọ́ insha Allah la quwwata.
Ìlà àbí àyèlà.
Wà á sílí alẹ́ àbábí làtàrà gbogbo ẹnikẹ́ni, èèyàn kéèyàn tá a bí nínú ẹni, a bí nínú èèyàn, àbí wọ́n fi ọ̀bẹ gbé kúrò nínú yẹ, tó bá ronú ikú, àbóronú àárẹ̀, àbóronú ìnira, ro Lizzy, Anjorin, ọba tó dájú fún àwọn ìjọ eléèrè àwọn fárọ̀njọ́ kìnìún àná yóò dájọ́ burú fún tọ̀.
Pẹ̀lú àṣẹ àtagbára Ọlọ́run.
Wà á síyàmù kùrú bí kalẹ̀dínà káfàrú.
Àmín.
Yìí sì bìtú kà.
Àmín.
Ọ̀yẹ́ kìtìlú kà.
Àmín.
Ọ̀yùkúrì jù kà.
Àmín.
Ọ̀yàmùkúrú náà.
Àmín.
Ọ̀yàmùkúrú lọ́wọ́.
Àmín.
Wọ́n lọ́wọ́.
Khairul makirina.
Alájà Lizzy Anjorin.
Bẹ́ẹ̀ni.
Ẹni bá pé òkú lọ́lọ́run ó pa.
Lọ́lọ́run ó pa.
Ẹni bá pé òkú lọ́lọ́run ó pa.
Lọ́lọ́run ó pa.
Torí wọ̀ gẹ́gẹ́
Ó ṣe tán ikú.
Lójú
eléni ní kórónà gbégbá.
Kó dọ̀lọ́lá.
Kọ́lá ẹ̀ tó ràn mọ́.
Ikú tọ́yàwó kankan ò ní pa ẹ́.
Pẹ̀lú àṣẹ Ọlọ́run.
Ọlá agbára àtàṣẹ tí ń bẹ ní Kaaba.
Bẹ́ẹ̀ni.
Ọlá àti tóbi Ọlọ́run.
Àmín.
Ọlá ẹgbẹ́ ànábì wa Ìsá ti ṣe Jésù òjúsí Ọlọ́run ni ọmọlẹ́yìn sẹ́lá Muhammad
Sallallahu alaihi wasallam.
Nídìí ẹ̀sẹ̀ torí pé ànábì ni átábàlà àbíyá.
Wàláhì.
Akẹ́yìndé gbẹ̀gbẹ̀.
La shaka fihi.
Alájà Lizzy Anjorin, ikú ò ní pa ọ́.
Àṣẹ.
Ọmọ ò ní jẹ́ dààmú fún ọ.
Àṣẹ.
Iṣẹ́ ò ní jẹ́ dààmú fún ọ.
Àṣẹ.
Ayé rẹ̀ ò ní dojú.
Àṣẹ.
Gbogbo ẹnikẹ́ni, èèyàn kéèyàn tá a bí nínú ẹni sẹ́, àbí wọ́n fi ọ̀bẹ gbé kúrò nínú yẹ, tó bá ronú kúrò òun nu Ọlọ́run àṣẹ àti tóbi tí ń bẹ lára Kàábà yóò dájọ́ nínú ayé
Àṣẹ. Àṣẹ. Kọ́sẹ̀ kọ́sẹ̀ ní tìlákọ̀sẹ̀, kọ́sẹ̀ kọ́sẹ̀ tìlákọ̀sẹ̀ láṣẹ pẹ̀lú àṣẹ Ọlọ́run, pẹ̀lú agbára Ọlọ́run àti àṣẹ rẹ̀ tí ń bẹ nídìí Kàábà. Lizzy Anjorin, ìwọ ló máa borí ọ̀tá rẹ̀.
Àmín, àmín.
Ó ti àkóòtí tó títí tán fẹ́ dé.
Ó ti di wọlé.
Àti Wọlé wọlé.
wọlé wọlé. Ó ti kú òun wòlíì náà.
Ọ̀tá jẹ́ ó bọ̀ mú nǹkan lẹ̀, wàá rí i pé ó ṣe tán tí ó kú.
Yóò padà yóò kiri ẹ̀ bọ́lẹ̀ ni.
Ó ṣe tán
Èyí tó lóun fẹ́ múlẹ̀, ọfẹ́ rírí ẹ̀ mọ́lẹ̀.
Ọfẹ́ rí rẹ̀ mọ́lẹ̀ ni.
Ọfẹ́ kú lọ́sàn-án gan.
Yóò kú teyín-teyín.
Ọ̀ wá rí dáadáa kankan rí. Ó rí àwọn èèyàn ńláńlá tí wọ́n fẹ́ ní progress rí. Ó rí àwọn tí wọ́n fẹ́ soríire rí. Ó rí ẹni tó jẹ́ pé ọmọ rẹ̀ fẹ́ di pilot.
Èèyàn mélòó lórí náà rí kó di bílọ́níà?
Kò rí nǹkan kan ní ojú dùn sọ̀ǹgá ara yá rẹ̀.
Àfi kó rí iná pé èèyàn fẹ́ kú, àfi kó rí iná pé èèyàn kan parun, àfi kó rí iná pé kó máa rí iná pé èèyàn kan parẹ́.
Ṣé wọn làṣàrà ìlú ni?
Ah.
Yẹ̀yẹ̀ náà tù òṣè tọ́tọ̀ fẹ́ parẹ́. Alájẹ Lizzy Anjorin ó kú tì.
Lizzy Anjorin, wàá máa ga ni.
Inshallah.
Ọmọ ọlọ́mọ lórí wọn ní fi ń sáyìn.
Ẹ̀rí ọ̀rọ̀ tí wọ́n sọ yìí kì í ṣọ̀rọ̀ tó nítumọ̀. Bí nǹkan bá ṣẹlẹ̀, ọ̀nà àbáyọ ní kẹ́ ẹ jẹ́ ká jọ wá àwọn olóògbé ní solution. Kì í ṣe ìtẹ́ ẹ̀sọ́ ló máa ṣiṣẹ́, wòlíì tẹ́ ẹ̀bí ò lè ṣe nǹkan kan. Kí ẹ jẹ́ ká kọ́ dúpẹ́ ọjọ́ tó gbójú tó gbóyà tó láyà bí òkè tó sọ nǹkan tí ń bẹ lọ́kàn rẹ̀. Irú wọn lèmi nífẹ̀ẹ́ sí. Bẹ́ẹ̀ náà lèmi tí wọ́n bí ní ìbá bọ ọjà, wọ́n sọ pé ó fẹ́ bọ ọjà, nǹkan báyìí lè ṣe, á sì jọ máa fà á. Ṣùgbọ́n tó bá sọ irú ẹ̀rù dáa ju ẹ̀ tó pé ó dákẹ́. Ọfà tá a ta lábẹ́ aṣọ ó burú ju ẹ̀ tó pà tá gbangba. Ìyá bá ta sí ìyẹn gbangba ilé yẹ, ṣùgbọ́n ìjọba bá ta ní abẹ́ aṣọ bòrò ìfẹ́ yẹ. Ẹni tó sọ àwọn nǹkan tó wúwo bẹ́ẹ̀, tó wúwo gidi ló sọ yìí, tó sì ń sọ pé ẹ bá ń kìlọ̀ fún ẹni bá ń fẹjọ́ èèyàn sùn, fẹ́ kíjà ò parí ni. Ẹ dákun tó Ọlọ́run, ẹ̀yin àfáà méjèèjì yìí àtẹ̀bẹ̀rẹ̀ pé bá tó ń wo pa ẹni fẹ́ jẹun, ìwòlé èké ni, ìwòlé èké kì í sọ̀kan tó dáa ní kí ló kàn yìí? Ẹ̀yin náà sọ tí ẹ jẹ́ kí arábìnrin tẹ alájà lẹ pé ẹ jẹ́ kí alájà Lizzy Anjorin kó wọ́n ọ̀nà àbáyọ sígbésí ayé ara rẹ̀. Tó bá délẹ̀ tán, ẹ filẹ̀ sí tiẹ̀ ní. Ẹ wọ ọ̀pọ̀lọpọ̀ àwọn tó yẹ pé ó ti lọ, tó ti lọ, tó ti lọ, mọ nǹkan tó ń ṣe wàhálà, àwọn tó ń fa ìdí ọ̀rọ̀ ẹlòmíì ní wọn ni. Àfẹnukọ́ á máa fafẹ́ lòmíì, pàápàá àwọn ọmọ wa yóò dé tó bá dépò ńlá tán, àwọn tí ń bẹ́ sàròyìn kiri wọn gbé èèyàn mọ́, wọn á gbà pé àwọn ti dé tó ga jù. Pé ìlà fẹ́ sọ àwọn ẹgbẹ́ ajágbà yìí náà níbi iṣẹ́ ìyá ti dàgbà díẹ̀, àmọ́ bá ṣe ń rìn kí a sì mọ̀ bá ṣe ń pàdé wọn. Ẹlòmíì yóò wọ kọ́dà bó bá jókòó báyìí, ẹlòmíì ọmọ ọmọ kẹ́ dìde ní fẹ́ jókòó sí, òun fẹ́ jókòó síbẹ̀ ẹ̀ẹ́n tó pé àwọn gbà pọ́n ti lókọ. Mo nífẹ̀ẹ́ sí Ibrahim Chatta, bó ṣe lókọ tó àjọ pàdé lóko eré tápìn location, ó ní láti dìde, ó ní ká jókòó, ó tún bá a jókòó, ó sì bá wa ṣe, ó sì bá wa sọ̀rọ̀ tí nígbà tó kó fẹ́ ṣiṣẹ́ tiẹ̀ kò wá jẹ́ kó ní òun láti pé kó bá a ṣe, kó bá a ṣàrà ní tá a jọ ń jẹ, bá a ṣe jọ ń ṣe la jọ ń ṣe é pọ̀. Ṣùgbọ́n ẹlòmíì nínú pé jókòó sínú mọ́tò àti wọ́n nìkan pàjọ jókòó báyìí, inú mọ́tò ló jókòó sí tí a kò fẹ́ àtọ́wọ́ akọ̀ǹsẹ̀ àfẹ́fẹ́ bẹ̀rẹ̀ ló fẹ́ jáde wá ní àkè kí la fẹ́ kí ẹ fún ẹni ò kíyàn pẹ́ kú ilé pàdánù ẹ̀ káàbọ̀. Ṣùgbọ́n ẹgbẹ́ sọ̀rọ̀ nípa ti Lizzy Anjorin, dákùtù ọlọ èèyàn ni Lizzy Anjorin. Jọ, mo fi orí ìyá rẹ bẹ̀ ọ́, mo fi Ọlọ́run bẹ̀ ọ́, mo fi àwọn tó nífẹ̀ẹ́ rẹ bẹ̀ ọ́, mo fi àwọn tó nífẹ̀ẹ́ tí ń bu ọ̀hàn bẹ̀ ọ́, dákùtù ọlọ́, òun ní bọ́ sí kòtò ayé o. Tá bá kìlọ̀ fún nígbà ni ó gbọ́ o, ká kìlọ̀ fún ajá ọlọ́dẹ, kọ́lẹ́jà ọlọ́dẹ náà ó sì gbọ́, ó gbọ́ ìkìlọ̀. Tó bá ẹ̀gbá ìkìlọ̀, a máa ṣekú pa ọlọ́dẹ o. Ajá tí wọ́n sọ fún pé má lọ sí tó pẹ́ ẹran bẹ̀rù, tó bá lóun fẹ́ lọ, èyí tó bá rí bẹ̀ yóò fojú rí o. Ẹ sì kìlọ̀ fún ni òwe àjọ tó fẹ́ bá ìjà kíákíá lọ.
Ẹni kìlọ̀ fún ni fẹ́ kí èèyàn ó tè ṣe àtúnṣe ni. Lákòótó Ọlọ́run bẹ̀ ọ́, Lizzy Anjorin, ẹ bá mi ṣí àkíní kó kàn lára ẹni kó gbé ìgbésẹ̀, ẹni yóò ní kó mú wọ̀, ṣùgbọ́n tó múra tó kó comment pé Lizzy Anjorin kò ní gbọ́ pé kó bẹ̀ mí gan pé yóò mú mi bú ẹjọ́ bú mi. Bó bá tiẹ̀ sọ pé àgbà ènìyàn ní mí, mo gbà, mo gbé dáyà. Tó bá ní mo ṣojú bàlàbàlà, mo gbà. Tó bá ní mo ṣẹnu ojú, mo gbà. Tó sọ sí mi tó bí mi inú, èébú tí báwo kò bí mi, ṣùgbọ́n tèmi ni pé ó gbé ìgbésẹ̀ wọn ní ó mú wá, ṣùgbọ́n kó dákẹ́, kó fi wòlíì àkọ́gùn lẹ̀ sáyè tiẹ̀. Tó bá ní kó ṣe nǹkan tó bá lè ṣe, ìwọ ló mọ̀. Ẹni tó ní kó ṣẹbọ tó lè ṣẹbọ, ẹgbẹ́ dákẹ́, kó má ṣẹbọ o. Èyí ló pa owó lẹ́kẹ̀ẹ́, ó pèsè lólè ni owó ọ̀run yẹn bẹ́ẹ̀ tí ò ní kú mọ́. Ọjọ́ tí ẹlẹ́bọ bá gbẹbọ, kò ní ṣe kó má sí kọ́kọ́, kò ní lè ṣe àtúnṣe mọ́ o. Ẹni bá ní kó ṣe ètùtù tí ó ṣe ètùtù ló mọ́ o. Ẹni bá ní kó wá wẹ̀ lódò tó lè wọ odò, ẹ fi lẹ̀. Èyí tó ní kó wá mú nǹkan lọ́dọ̀ àwọn àfáà tó lè mú, ẹ fi lẹ̀ sí tiẹ̀. Wọ́n á fi ẹ tó pé ń bẹ sọ̀rọ̀ tó rí ìrìnsẹ̀ tó lọ́sọ̀dọ̀ tó rìnsẹ̀ ẹ, fi lẹ̀ sí tiẹ̀. Má fi sọ pé bóyá ṣe ló fi ń wérò tó pọ̀ ọ̀pọ̀lọpọ̀ nígbà pé ló fi wá kọ́ńtẹ́, ó fi wá followers, ṣùgbọ́n ó ti sọ jáde. Lẹ́yìn tó sọ tán, má bu iṣẹ́ tó tún bò tún kìlọ̀ bọ́ ìkìlọ̀ o. Lizzy Anjorin alájà, gbọ́ ìkìlọ̀ o. Wọ́n lè máa bú mi, bú mi o. Èbú òso o lè pè mí lábẹ́ lájú pọ̀ngbálá. Èyí bá wù ọ́ ní èbú ni kò bú mi. Olólùfẹ́ fún mi gùn ọrùn mi gùn orí mi ṣe kíní kan. Ṣùgbọ́n ìwà láyé rẹ, kí ẹ̀mí rẹ ó wà kó lálàáfíà ní tèmi. Ẹni tó wá ń sọ fún pé má jẹ́ kí àwọn fi aṣọ wọ́n pè náà dá òun ká má fi sọ̀rọ̀ sí ẹ, ó nítumọ̀ lọ́dọ̀ àwọn àgbà. Òun mẹ́ta tó fi ṣàpèjúwe tó lé ní o. Ọ̀já tá a fi ń pamọ́ ọ̀tọ̀, ọ̀já táwọn awo lò ìgbà yẹn àgbààgbà lébi ìbà o ọ̀tọ̀ ní o. Ọ̀já táwọn pè lọ́jà ọ̀run oníyejú àwọn wòlíì àbí àwọn tó mọ̀ pa rẹ̀ o. Nítorí sì sọ yìí, má jò ó di ọ̀sẹ̀ lára o, ò ní ṣẹ̀sí àgbáyé o. Èyí tó ṣẹlẹ̀ sí ẹ orí ọ̀tún ní padà ṣẹlẹ̀ sí ẹ mọ́ o. Ó ní sọ ní ètò ìṣẹ̀lẹ̀, ó lè sọ ọjọ́ náà fún un. Ṣe àtúnṣe nínú kó dákẹ́, kó má wulẹ̀ sọ̀rọ̀ sí mọ́, tàbí kó gbé ìgbésẹ̀ òní kàpọ̀ ẹ dáhùn bàbá tẹ̀sí sọ̀rọ̀ àfà ẹ dákun, ẹ má ti ọmọ ẹ ṣiṣẹ́. Ẹ tẹ́ bá sì sọ pé ẹni tí wòlíì kan ó ṣe ìrọ́lẹ̀ ń pa èyí tẹ̀ ń ṣe lábẹ́ aṣọ burú jù yìí ń lọ. Ẹ má sọ ọmọ ẹ di olórí ibú, ẹ má sọ ọbẹ̀ tá à ní rí mọ́ ọ́ tèmi ò jì yìí lọ. Ẹ bá mi pín, ẹ bá mi share kó lọ káàkiri, ẹ like, ẹ comment, ẹ follow mi lórí TikTok, Àwíṣẹ Sunday Àgbẹ̀jági. Ẹ bá mi subscribe sórí Díngí Oòduà TV, ẹ wò lórí Facebook wa, Sunday Àgbẹ̀jági. Lójú tí o, ẹ bá mi pín káàkiri, ẹ sọ̀rọ̀ nípa ẹ̀, ẹ fẹ́ràn rẹ̀, ẹ share, ẹ like, ẹ comment, yóò dáa fún un. Àwíṣẹ Sunday Àgbẹ̀jági lórí ọkọ̀ tèmi jẹ́ Àwíṣẹ tàgé kákan fọ́ pẹ̀pẹ̀rẹ̀ ojú tí o, ẹ ṣeun.
Dígí Olúwa ó, dígí Olúwa ó, ẹ kàwé ìròyìn bàbá fi mọ́ bí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀. Dígí.